Ọ̀rọ̀ ṣé ò táyé àdájú mo fẹ́ sọ lónìí. Lójú ọ̀nà ibi tí a ti rẹ́ kọ̀ọ̀kan ní ibẹ̀.
Ọ̀rọ̀ ṣe
Orí gbogbo tó lọ nípa ọ̀rọ̀ táyé àdájú yìí níjó ní èmi ò fẹ́ sọ sí. Èmi ò fẹ́ sọ sí o. Ọ̀rọ̀ tí ọ̀bá ní tọrọ sí mọ́ta sí. Wọ́n sọ pé fáyà kò ẹ̀yẹ́rá àwọn liyasmut. Man kana yu'minu billahi falyaqul khayran aw liyasmut. Bí ẹ̀ bá bẹ ọ̀rọ̀ rẹ̀ ní kọ́ sọ́jà yìí àbí kò sì dákẹ́. Tọ̀rọ̀rọ̀ nísìnyí àti sọ́ọ́dì nǹkan míì tá a wá fa òdodo ni pé mùdírù Markaz ọlọ́run bá kọ́ bá mi ṣe kàrámọ̀ wọn. Àwọn ni wọ́n sọ̀rọ̀ kàn wá, èmi náà gbọ́rọ̀ náà, àmọ́ ń gbàjọ́ bọ́nú àwọn míì kò yí padà.
Bàbá Mudiru Markaz, àwọn ni wọ́n sọ̀rọ̀ kan bàbá Sheikh Tajul Adab.
Wọ́n ò bú wọn.
Wọ́n à sì bú wọn, àmọ́ gbà tó pọ́ sọ̀rọ̀.
Wọ́n ò sì láníyàn fáwọn fẹ́ bú wọn.
Wọn ò sì láníyàn bá fẹ́ bú wọn.
Wọ́n gbé kalẹ̀ nígbè kalẹ̀ bí wọ́n ti bá ìtàn náà nílọrin.
Àwọn gbé ọ̀rọ̀ náà kalẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe bá ìtàn náà nílùú Ìlọrin.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sí gbọ́.
Àmọ́ gbà tó tọ́jú àwọn èèyàn, wọ́n sì gbọ́.
Kọ̀ wá sí tọ́fà ọ̀nà ẹbí tó di yẹ kí wọ́n fi wádìí ìtàn náà láàbí ní sí gbọ́ láti jọ́ tí wọ́n ti máa pìtàn náà àṣìṣe tó yẹ ká ṣe ń bẹ̀. Àwọn ọmọ onílùú gan ẹni náà máa gbé tí wọ́n kàn pàtàkì má sọ yìí o. Ọ̀rọ̀ mọ́ríkàsì gbé sẹ́gbẹ̀ kan níbi ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àdàbíà gbé sẹ́gbẹ̀ kan kí ọmọ gbọ́dọ̀ táyé àdájọ́ kàmí sí wọn lọ́wọ́ tán. Ọ̀ sọ ní tó fi kọ́ jù mí lọ. Torí inú àwọn lẹ́gàsì tá a ní nílùú erigun kan tí wọ́n bẹ̀. Ọ̀rọ̀ tí a fẹ́ sọ lónìí, orí làwọn bẹ̀. Ọlọ́run kò jẹ́ ọjà sórí. Ìta ń bá bọ̀ láti Ramadana ni pé à ń wá tó ṣe nípa ọ̀rọ̀ ẹ̀sìn àti òṣèlú. Àti wá sọ pé bá a bá wá tó ṣe nípa ẹ̀sìn àtòṣèlú, a gbọ́dọ̀ gbé etí Ọlọ́run criteria tọ́lọ́run gbé kalẹ̀ tá a bá fẹ́ fà ṣàtúnṣe yẹn. Táwọn kan ti lò ó lánàá tó ti ṣiṣẹ́, àwọn ànábì Ọlọ́run wọ́n ti lò ó, ó ti ṣiṣẹ́. Àwọn míì náà bẹ́ẹ̀ àwọn èèyàn náà tí wọ́n ti lò ó náà lámàrí wọn tó ti ṣiṣẹ́. Tọ́wá ní dandan fáwa náà ní sinú káwa ní olóòórùn àlámàrí wa ó lè ṣiṣẹ́.
Bá ọ jẹ́ ká mọ̀ pé gbogbo tá a bára wa sọ òun náà ní lérí pé àwọn àtúnṣe, wọ́n sì ti fún wa láwọn ọ̀nà tá a lè gbà látúnṣe. Òun náà ní ọ̀rọ̀ ọmọ àti kí ẹ sì ní kẹ́ ẹ ní wisdom, kó sì ní ìwà tẹ́ ẹ ó fi lo gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ọ̀nà yìí lè fi lè gbà látúnṣe tí ẹ bá wá.
Ìwà náà ni kó séèyàn.
Ìwà náà ni kéèyàn ó séèyàn.
Kéèyàn onísùlù débi pé wọ́n wà pé alágbájá yìí séèyàn.
Èèyàn wà ní ìwà téèyàn ó ní òun náà ló rí tí wọ́n fi wá rí pé lágbájá yìí séèyàn.
Tí ó fi iṣẹ́ tẹ̀lé tó bá mọ̀.
Òun náà ni pé kó fi iṣẹ́ tẹ̀lé gbogbo ohun tó bá mọ̀.
Ní kọ̀rọ̀ àti ní gbangba.
Ní kọ̀rọ̀ àti ní gbangba.
Àwọn tó bá ní quality mẹ́ta yìí, àwọn ńlá lè pè ní reformer. Ipa àwọn reformers, àwọn tó wáyé wá tún ayé ṣe. Bí a bá lóun ó tún nǹkan ṣe, bí ẹ̀bùn yìí ọ̀bá pé lára rẹ̀, ìṣekúṣe ni ọmọ sí. Sọ bẹ́ẹ̀.
Àwọn tó bá ní quality mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn la lè pè ní reformer tí wọ́n lè wáyé láti wá táyé ṣe. Ẹni tó bá lọ́wọ́ tún nǹkan ṣe tí ọba ẹkùn mẹ́tẹ̀ẹ̀ta yìí ọba pé lára rẹ̀, kò lè rí nǹkan kan tó ṣe.
Gbogbo olùta bá sì fẹ́ tún ṣe, àdúgbò ẹgbẹ́ nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ayé ó pé mẹ́.
Gbogbo òlú tá a bá sì fẹ́ tún ṣe, a gbọ́dọ̀ rí pé gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí gbọ́dọ̀ pé mẹ́ẹ̀.
Ọlọ́run wá ṣe dáadáa fáwa náà débi pé àwọn tí wọ́n lọ lérílẹ̀-èdè yìí náà, àwọn tí wọ́n wá ṣàtúnṣe pọ̀ nú àwọn tó lọ bẹ̀ láwọn àlùfáà.
Ọlọ́run sì ṣe dáadáa fún wa lórílẹ̀‐èdè yìí látara gbogbo àwọn tó ti lọ lánàá wọn ní àná nínú àwọn àlùfáà, àwọn tó ń fẹ́ ṣàtúnṣe pọ̀ nínú wọn.
Ló jẹ́ abẹ́rẹ́ pa wọ́n lẹ̀ táwọn wọ̀nyí bóyá bó bá dẹ́yìn àwọn láwọn ṣe yìí ni kí wàá kó tíra àwọn Mọ̀lánà Al-Mujaddid Al-Akbar Ṣé Usman ibn Fodi ipò tí àwọn jáde àti Ṣé Abdullahi ibn Fodi tẹ́gbù wa mọ̀ pé ẹ̀bùn yìí ó pè sára wọn ló jẹ́ kí wọ́n rí ìdí wọ́n ṣe ṣe nínú ìgbà wọn.
Àánú àwọn tó jára túnṣe gẹ́gẹ́ bí àpèjúwe, àwọn náà ni bàbá Sheikh Abdullahi ibn Fodi àti Usman ibn Fodi. Òun náà ló ìmọ̀ tẹ́yìn ọ́fíìsì àtúnṣe wọn ló jẹ́ kí wọ́n rí àtúnṣe ṣe nínú ìgbà wọn.
Wọ́n ní mọ̀ púpọ̀. Ta ni ó ní wò ní mọ̀? Àkọọ́lẹ̀ wọn ń bẹ títí tòní tó yẹ kó àwọn bá gbé sínú tíra tòní lẹ́yìn tí ó sì tẹ̀sùn ẹ̀. Especially àwọn mẹ́ta nínú wọn. Ṣé Usman bùnì Fodi, Ṣé Abdullahi bùnì Fodi, Amirul Muminin Muhammad Bello. Kí lèèyàn fẹ́ wá káàkiri tí ó dọ́dọ̀ wọn tí ò ní bá ní màkù sí?
Àná àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn alátúnṣe ni wọ́n. Gbogbo àwọn àgbà wọn, Sheikh Usman bin Fodi, Sheikh Abdullahi bin Fodi, Sheikh Muhammad bin Fodi, Ahmad Bello.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí wọ́n jẹ́ rúkúnú ṣẹ̀dí tó jẹ́ kí Khilafa Islamiyya Emirate kó fẹsẹ̀ Sokoto Caliphate àbí Islamic Caliphate kó fẹsẹ̀ múlẹ̀ ní Nàìjíríà títí dọ̀la.
Àwọn mẹ́ẹ̀ta yìí ni wọ́n gbìyànjú láti lè fi Islamic Caliphate kalẹ̀ nílẹ̀ ní Nàìjíríà yìí títí dọ̀la.
Látọ̀dọ̀ tiwọn yìí ló ti wá sàn lọ lọ́rin. Látọ̀dọ̀ tiwọn yìí ló ti sàn lọ sí lọ́rin. Bó ti rà jẹ́ pé bí tí wọ́n ti rí ní àyè níbi tí lọ́rin ti rí. Wọ́n láwọn ẹ̀bùn kan táwọn ní ní àyè. Lẹ́yìn tó mọ àwọn jẹ́ lọ́rin, ẹ̀bùn yìí ò ṣe kí ni o, kò tó bẹ́ẹ̀.
Àwọn mẹ́ẹ̀ta yìí, àwọn ni wọ́n ṣe fán tó fi dé lọrin. Bó ti ẹ̀ já sí pé àwọn bí tí wọ́n ṣe rí kò rí bẹ́ẹ̀ nílọrin, torí pé àwọn ẹ̀bùn kan bẹ lára wọn tí ò rí bẹ́ẹ̀ mọ́gbà tí wọ́n dé lọrin.
Eléyìí ò níyàn nínú lójó jẹ́ pé nígbà táwọn náà padà fìjọba ẹ̀sìn múlẹ̀ nílọrin, wọ́n ń pọ̀tù àwọn àfáà wọlé láti ilẹ̀ yìí tí wọ́n rí pé tó bu àwọn kù tí ò ní jẹ́ kí káwọn orí ṣe kọ́ lọ, àbí káwọn orí pọ̀tù àwọn àfáà wọlé láti ilẹ̀ Haúsá yìí wá sílẹ̀ Yorùbá kí kò lè yí padà.
Ìdí nìyẹn tó ẹgbẹ́ ńgbà tá fi bẹ̀rẹ̀, wọ́n ń pọ̀tọ̀ àwọn àfáà wá láti ilẹ̀ Haúsá wá sílùú Ìlọrin ni látara pé kí nǹkan tá a fẹ́ ṣe kó lè dàgbà.
Ló jẹ́ pé àwọn àfáà tó kọ́kọ́ wá láti Ìlọrin lẹ́yìn àfáà yìí tó jẹ́ àfáà àgbà, àfáà yìí là àfáà àgbà sọ bẹ́ẹ̀.
Bàbá ń fi rinlẹ̀ fún wa káyì tún gbà bẹ́ẹ̀ pé àfáà Álímì ni àfáà àgbà.
Èmi kọ́ èmi tí mo fi ilẹ̀ fún yín.
Ìmọ̀.
Náà rárá, ìtítà fi mú lẹ́nu ni. Oníwà tí wọ́n fẹ́ máa sọ̀rọ̀ àfáà àgbà yìí lọ ní níjó ní ìtúndébẹ̀ náà. Ẹ̀yin tẹ́ jẹ́ àfáà àgbà. Kàrẹ́kàrẹ́ lọ bá sọ pé kò sáfà àgbà kan nílẹ̀ yìí tó jẹ́ àfáà yìí làfáà yìí làfáà àgbà. Ẹ̀sọ́ bẹ́ẹ̀.
Kò sí àgbà àgbà kan nílùú Ìlọrin tó ju àfáà Álímì lọ, ìtẹ́ ti fi rinlẹ̀ bẹ́ẹ̀.
Ló jẹ́ pé nígbà táwọn ọmọ àfáà yìí ní padà wá di pé wọ́n bẹ̀rẹ̀ ìjọba, wọ́n ń gbá àwọn àfáà wọlé láti ilẹ̀ àríwá yìí. Àwọn míì sì fẹsẹ̀ ara wọn rìn lọ láti ilẹ̀ àríwá yìí.
Bàbá ọmọ Sheikh Álímì tán bẹ̀rẹ̀ sí ìṣèjọba, wọ́n gbé àwọn àfáà wá láti ilẹ̀ Àríwá ni, àwọn míín sì fẹsẹ̀ ara wọn rìn láti ilẹ̀ Àríwá lọ sílùú Ìlọrin fúnra wọn ni.
Nínú àwọn àfáà tí wọ́n gbé wá, gbogbo ẹni bàbá wa Mọ̀lánà ni wọ́n kà sínú tíra wọn. Gbogbo àwọn ṣé Abdullahi Fókó wọ́n gbé wọn wá ni. Wọ́n import wọn wá láti yà. Wọ́n pè wọ́n wá invite wọn láti lè mọ wá káwọn ọmọ àwọn ní ẹ̀kọ́.
Gbogbo àwọn àfáà tí wọ́n gbé wá, bàbá ti ròyìn rẹ̀ fún wa nínú tírà wọn, bí àwọn àfáà wa Ròfógó, àwọn àfáà wa Bùbé àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Nígbà tó di second set, àwọn nǹkan tí wọ́n ń gbà táwọn ń gbúrò báwọn kan ti lọ bẹ̀, wọ́n sì ṣe dáadáa, àwọn kan náà tó bẹ̀rẹ̀ sí jáde lé. Nínú àwọn tó jáde ilé tó tún lọ lọrin ni àwọn ṣé òbí kọ́lẹ̀ wà bẹ́ẹ̀. Second set ni wọ́n.
Nínú àwọn second set tí wọ́n wá látàárẹ̀ wá lọ sílùú Ìlọrin, àwọn náà ni àwọn ṣéèkù ibọ́rẹ̀ ìbẹ̀rẹ̀ làwọn wà.
Ìyá ni pé pàtàkì àfáà ní mi lọ tán, ẹni tá àfáà gbà kan tí gbogbo ẹnu panupọ̀ sí nínú ìgbà rẹ̀ pé àfáà gbà ni.
Ṣé òbí gbọ́rẹ̀ tó yẹ?
Tí ń túmọ̀ sí nípa ṣe.
Òun ló jẹ́ tó bá gbé ẹ̀ láàfáà lọ ni àwọn méjì ni wọ́n pè ṣéwù. Bàbá pè ṣéwù Alimi, ṣéwù Alimi, ẹ̀tọ́ tó pè ṣéwù tẹ̀lé ṣéwù gbígbọ́ rẹ̀ ní ṣéwù Muhammad Gbígbórè òní alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ẹni tí wọ́n ní kó máa pè ní ṣéwù tó gbogbo ayé sì pè ní ṣéwù títí dọ̀là.
Lẹ́yìn ìgbà tí
Wọ́n yẹ pé àbá àdúgbò rẹ̀ lábàá pè ṣéwù gbígbọ́ rẹ̀ ni wọ́n máa pè wọ́n. Táwa náà bá lẹ́nu wọn títí dọ̀là.
Lẹ́yìn ìgbà tí ṣé Alimi lọ tán, ẹni tá àgbà àgbà tún kàn nílùú Ìlọrin, òun náà bàbá Muhammad Bilgore.
Òun pẹ̀lú iṣẹ́ àdúgbò ìbàdí ni wọ́n ní wọ́n fa ọ̀rọ̀ náà kó tó wá já sí wọn lọ́wọ́. Láàrin ìgbà tí ṣéwù gbígbọ́ rẹ̀ ń gbé ìjà àfá rẹ̀ lọ́wọ́, lọ́lọ́run gbé ṣéwù táyé àdábì dìde. Ọ̀rọ̀ ṣéwù táyé àdábì mo fẹ́ sọ lónìí. Lójú ọ̀nà ibi tí a ti rẹ́ kọ̀ọ̀kan ní ibẹ̀.
Ọ̀rọ̀ ṣe
Orí gbogbo tó lọ nípa ọ̀rọ̀ táyé àdábì yìí níjó ní èmi ọ̀fẹ́ sọ sí. Èmi ọ̀fẹ́ sọ sí o. Ọ̀rọ̀ tí ọ̀bá ní tọ̀rọ̀ sí mọ́ta sí. Wọ́n sọ pé fáyà kò ẹ̀yẹ́rá àwọn liyasmut man kana yu'minu billahi falyaqul khairan aw liyasmut. Bí ẹ̀ bá bẹ ọ̀rọ̀ rẹ̀ ní kọ́ sọ́jà yìí àbí kò sì dákẹ́. Tọ̀rọ̀rọ̀ nísìnyí àti sọ́ọ́dì nǹkan míì tá a wá fa òdodo ni pé mùdírù mọ́kàsì ọlọ́run bá kọ́ bá mi ṣe kàrámọ̀ wọn. Àwọn ni wọ́n sọ̀rọ̀ kàn wọ́n, èmi náà gbọ́rọ̀ náà, àmọ́ gbàjọ́ bọ́nú àwọn míì ó yí padà.
Bàbá Mudiru Markaz, àwọn ni wọ́n sọ̀rọ̀ kan bàbá Sheikh Tajul Adab.
Wọn ò bú wọn.
Wọn à sì bú wọn, àmọ́ gbà tó bọ́ sọ̀rọ̀.
Wọn ò sì láníyàn fáwọn fẹ́ bú wọn.
Wọn ò sì láníyàn bá fẹ́ bú wọn.
Wọ́n gbé kalẹ̀ nígbè kalẹ̀ bí wọ́n ti bá ìtàn náà nílọrin.
Àwọn gbé ọ̀rọ̀ náà kalẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe bá ìtàn náà nílùú Ìlọrin.
Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sí gbọ́.
Àmọ́ gbà tó tọ́jú àwọn èèyàn, wọ́n sì gbọ́.
Kọ̀ wá sí tọ́fà ọ̀nà ibi tó di yẹ kí wọ́n fi wádìí ìtàn náà táàbí ní sí gbọ́ láti jọ́ tí wọ́n ti máa pìtàn náà àṣìṣe tó yẹ ká ṣe ń bẹ̀. Àwọn ọmọ onílùú gan ẹni náà máa gbé tí wọ́n kàn pàtàkì pọ́ sọ yìí o. Ọ̀rọ̀ mọ́ríkàsì gbé sẹ́gbẹ̀ kan níbi ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ àdàbíà gbé sẹ́gbẹ̀ kan kí ọmọ gbọ́dọ̀ táyé àdájọ́ kàmí sí wọn lọ́wọ́ tán. Ọ̀ sọ ní tó fi kọ́ jù mí lọ. Torí inú àwọn lẹ́gàsì tá a ní nílùú erigun kan tí wọ́n bẹ̀.
Ọ̀rọ̀ ṣe.
Èyí tó bá dàrú bẹ́ẹ̀, àwọn tó bá já ọmọ wọn náà jọ yẹjú ẹ̀. Torí bí èèyàn bá ṣẹ̀tẹ̀ kalẹ̀ báyìí yóò dàrú máwọn ẹ̀ lọ́wọ́. Bọ́gbé wá wọ́n lọ lérí ẹ̀ padà wá yìí tí ń dá wàhálà lẹ̀. Gbogbo iná àná ń fà lọ́wọ́ yìí nísinsìnyí ẹnìkan kò lè ródòdó rẹ̀. Ọjọ́ iwájú lẹ́mọ̀ọ́ tà sọ. Sọ bẹ́ẹ̀.
Àbíbọ̀ ọ̀rọ̀ ṣe Tajul Adab ó ti kú òní ọ̀rọ̀ àdàbí nìkan àbọ̀rọ̀ màrìkàsí kan lẹ́gẹ́sì gbogbo Ìlọrin kò sẹ́ni tí ó kàn.
Tá a sì gbọ́dọ̀ protect interest wa lérí ẹ̀.
A sì gbọ́dọ̀ protect interest wa lórí bàbá lórí àfáà náà.
Gbogbo náà sọ̀rọ̀ pé akéwùbì kan bẹ́ẹ̀ akéwùbì kan.
Ọ̀rọ̀ ká gbọ́rọ̀ gba akéwùbì kan àbá akéwùbì kan ká gbé jù sílẹ̀.
Bí kalẹ̀ o, bọ́ọ̀ bá ti ẹrú kẹ́yìn o, lérí tébù yìí kọ́.
Àmọ́ bọ́ bá tẹ̀ ń rò bá àwọn àbá nílé iwájú àwọn kan ló ti sọ yún ni.
Má sọ yìí ní àyè. Bàbá Adájú Làdábì yìí Fílàní ni. Bàbá Adájú Làdábì Fílàní ni. Àbá àkàtì fẹ́ jẹ́ Fílàní ti ní mọ́tà yìí. Àbá Adájú Làdábì, Ṣéhù wa Tájù Ádàm Fílàní ni. Tán wá láti Málì.
Ṣé Tajul Adab Fúlàní ni wọ́n àti Málì náà sì ti wá.
Ẹ̀yin tẹ́ ìsara wa ẹ̀ ní gbọ́ ọyé. Ìtẹ́ ìbéèrè fún ẹ̀ka àwọn tó kàn dá sí láti dùn mí, mo ní kí lọ́kàn ọ́, kí ọmọ tá à ṣe. Ọmọ kẹ́ wọn ṣé Muhammad Kamalu dé Fílàní ni. Ó lẹ́ gbọ́ lẹ́nu mi, wọ́n ní kọ́ sọ pé kò rí bẹ́ẹ̀.
Bàbá ṣé Muhammad Kamal.
Èmi tẹ́mi jòkó ìfílàní ni.
Èmi ni mo jọ pé ìfìlà ni mi. Má ṣàkà mi o. Bàbá dákẹ́ mọ́ bẹ́ẹ̀, àdákẹ́ mọ́ bẹ́ẹ̀. Kí gbogbo òkú lè lọ láfíà nínú ìlú náà.
Bàbá Sheikh Kamaludin Fúlàní ni wọ́n.
Ará.
Sheikh Tajul Adabi Fúlàní ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Àwọn bàbá Wazirul Markaz.
Kọ́dà ó kọ tí Fúlàní ti kọ́kọ́, ibi tó ti tí Fúlàní ti kọ́kọ́ yọ wá ní Málì, ibi tí Fúlàní ti kọ́kọ́ yọ wá ní Málì, ìlú tí Fúlàní kọ́kọ́ yọ wá ní Málì, ó kọ yẹn ni wọ́n sọ ṣé Muhammad Kamaludin yìí. Tẹ́ bá gbọ́ ìfáàpù Maisur fi tàrí ìbílẹ̀ ní tòkúrú, ìbílẹ̀ ní tòkúrú tó bí òun bẹ̀ Fúlàní ti dìde lábẹ́ Málì. Lórí ẹni pé ṣé Muhammad Kamaludin ìjọ tí bàbá wọn sọ lóko Muhammad tòkúrú ló pè é. Àbáwọn ló yí padà lọ́sọ ní ṣé Muhammad Kamaludin.
Lọ́kàn ló tún gbọ́ ní bàbá Kamaludin Muhammad Tukuru ló kọ́ wọn nípìnlẹ̀, àfa àwọn lọ́sọ̀ wọn ní Kamaludin.
Gbogbo ẹgbẹ́ bá jẹ́ tó bá jẹ́ Muhammad Tukuru, ìjẹ́ kò yé Fúlàní ni.
Gbogbo ẹ̀dọ́ bá jẹ́ pé Muhammad Tukuru àbá ń pè Tukuru Fúlàní ni.
Ṣé ẹ̀kọ́ yìí lẹ̀? Àwọn tí ń dìjà. Torí wọ́n sọ nínú orin kan tí mo fẹ́ ṣe bá sùn náà, torí pé ibi tí mòdìrú lọ ni wọ́n lọ ní wọ́n rìnrìn nílé mọ́sáàbù buwárẹ̀. Bẹ́ẹ̀ bá ti bá tàn náà ní ṣe kí ni nípa. Àwọn bàbá àwọn akẹ́kẹ̀ẹ́ tó wọ́n náà bá wọn yẹn ní ṣe ló ṣe tẹ̀síìrì rẹ̀. Ìwà ní mọ́sáàbù buwárẹ̀ nìkan, ìrìn ní mọ́sáàbù àlùfàkì àlọ́gàwí àlàdí. Ìwà àṣetàlú àdábí fọ́rọ̀ náà tẹ́wàá mọ́ bí ibo nìkan ti wọnú ara wọn, ibo nìkan ti sọnù, ibo nìkan láfẹ́ fi tìsí ká lè mọ ibi tá lọ gan.
Àwọn bàbá Sheikh Habibullah àwọn sọ̀rọ̀ tàn wọ́n gẹ́gẹ́ bí ìtàn ni.
Èmi bẹ́ẹ̀ lọ mọ́sáàbù fàkì bẹ́ẹ̀.
Àwọn bàbá wa nílẹ̀ Wọ́n sọ̀rọ̀ pé ó gbèrò náà fíkíwù, ó gbèrò náà adapta àmọ̀ sí literature.
àlàdí bẹ́ẹ̀.
Wọ́n wá fún analysis nípa rẹ̀ táàbì lè mọ ibi tí nǹkan náà ti ń dàrú.
Bọ́ bá dẹ̀rú mọ́ ẹ̀tẹ́ ń gbọ́ lókè lọ, àwọn táwa ń bẹ tá a jọ mọ́ wọn kò sí kankan tó dàrú.
Àmì tí bá ń dàrú mẹ́rin tẹ́ ẹjọ́ mọ òkèèrè lọ́wọ́, àwọn tó jẹ́ àwọn ọmọ wa kò lè dàrú mọ́ ọ lọ́wọ́.
Kí ló jọ dàrú? Òṣèlú nílùú, òṣèlú tí Ìlọrin tí wọ́n ń ṣe bí a ti gbàgbé tó kalẹ̀ ní jẹ́ kọ́rọ̀ wọ́n dàrú títí dọ̀la. Tẹ́gẹ́ bá a bá fẹ́ tún un ṣe nísìn, ètò ìlú ńlá wà á tún ṣe bí èsì bẹ́ẹ̀, irú tí ó ṣẹlẹ̀ náà yóò tún máa ṣẹlẹ̀ lọ. Ní ìwọ́n láti máa wá ṣe ìfá òkú ṣe ń ta ní gàdábí àbí láti máa wá kún wọn. Ọlọ́run ti kún wọn kí ló tó kún wọn. Ọ̀rọ̀ ní òsì lè kún wọn kù. Òṣèlú ìlú ni tí ń bẹ ní Ìlọrin. Ìlọrin mo sọ pé ìyọnu tára ilẹ̀ Yorùbá ní bá a bá ní ọ̀rọ̀ Ìlọrin yìí yanjú ìkẹ̀kẹ́ tó lè lọ́bẹ̀ kò sí.
Àmì bàbá lọ́rọ̀ lọ yanjú nípa ọ̀rọ̀ ẹ̀sìn, nǹkan kan tó lè lọ nílẹ̀ Yorùbá kò sí.
Bàbá wa Ṣéhù Tájùlì Àdábì yìí, ilé ìmọ̀ ni wọ́n ti jáde. Tí wọ́n bá sọ ìmáàmù Màlé, ìmáàmù Màlé, ìmáàmù Màlé, òun ló tẹ̀lé ìmáàmù Màlé, ló tẹ̀lé màámù Fílàní ní ránkì. Àti ìmáàmù Fílàní, Fílàní ni wọ́n hán gbogbo ilé ìmáàmù Màlé, Fílàní ni wọ́n hán. Àwọn kásẹ̀tù sálẹ̀ ní àwọn kásẹ̀tù sókè lọ́hùn. Wọ́n sẹ́tù sí òkè lọ́hùn, alókè àti nísàlẹ̀.
Ilé ìmọ̀mọ́ àgbà Fúlàní ni wọ́n, ilé ìmọ̀mọ́ Màlẹ̀ Fúlàní ni àwọn náà, àwọn kan sẹ́tù sókè ni àwọn kan sẹ́tù sísàlẹ̀.
Inú ilé onímọ̀ ni wọ́n ti jáde. Tá a bá ní nísàlẹ̀, ìsàlẹ̀ Fílàní wọ́n sọ fún ọ. Onímọ̀ ni wọ́n hánà, àwọn tó bí wọn gan àáfàá gidigidi ni wọ́n.
Ilé onímọ̀ ni wọ́n ti jáde, àwọn tó sì bí wọn.
Wọ́n yẹ pé wọ́n lẹ́tọ̀ọ́ kí wọ́n jẹ ìmáàmù nínú ìlú náà. Wọ́n sì máa sàṣáájú lọ́bẹ̀. Ọmọ ọgbẹ́ ìmáàmù àlè, ìmáàmù àlè, ìmáàmù àlè. Ẹnu ilé wọn ni.
Ilé onímọ̀ ni wọ́n ti jáde tí wọ́n sì lẹ́tọ̀ọ́ láti jẹ ìmáàmù nínú ìlú náà.
Àmẹ́ni tí àfáà Tájùlì Àdábì bá lágbà àfáà nílọrin, àfáà bí gbọ́ rẹ̀ ni. Àfáà bí gbọ́ rẹ̀ ni. Ló fi jẹ́ pé ibẹ̀ ní máa rìn wa.
Ilé àbá àbí gọ́rẹ̀ làbá àtàkì àdábì máa yẹ wá nígbà tó yẹ pé yẹn wá àwọn fámìlì rẹ̀ káàkiri tí ń lọ. Àwọn náà sì ti bó ṣèlú kan lẹ̀. Torí tó dá wàhálà lẹ̀ nínú ọ̀rọ̀ àbá àtàkì àdábì nǹkan mẹ́ta ni. Tó fi wá di pé gbogbo tẹ́ ń gbọ́ ẹ̀ wá ń gbọ́. Àkọ́kọ́ ni pé ọ̀sẹ́ni ọmọ ibi tí wọ́n ti kéwú. Àkọ́kọ́ nù nínú allegation tí wọ́n fi kà wọ́n. Báwọn ọmọ ibi tó ti kéwú rẹ̀. Àwọn náà sì tẹ̀lé pé kí n má kéwú lọ́dọ̀ ara wọn ni. Ọ̀fẹ́ kéwú lọ́dọ̀ àwọn tó yí káńgbà náà. Rìgímọ̀ nínú ilé ni. Wọ́n máa má kéwú lé ni. Tọrọ ráwọn àfáà kan tó yẹ pé wọn ò kéwú nílọ ni wọ́n gbé mọ́ wọn wá ni. Nínú àwọn tó wọ́n rí bẹ́ẹ̀ iná ìlàfà ní gọ́ọ̀rẹ̀.
Ṣé Tajul Adabi?
Àfáà tájú nìkan tí ọ̀dá àfáà nílọ ni àwọn tó bí gọ́ọ̀rẹ̀ náà wọ́n dá àfáà nílọ ni. Ẹnu títí àfáà bí gọ́ọ̀rẹ̀ fi yàtọ̀, títí àfáà tájú làdá fi yàtọ̀ ni pé Ìlọrin ni wọ́n bí àwọn sí. Ìlọrin ni wọ́n bí àwọn sí. Tí wọ́n máa débò lọ́mọ Ìlọrin òsì wá dúró kéwú ní Ìlọrin. Nínú tí òjò ó dúró kéwú lọrin ni pé àwọn àfáà ti mẹ́gbà náà pé jẹ́ kéwú ó tètè yá yìí. Kó kéwú lọ́dọ̀ wọn ò ní tètè jàfá.
Àwọn àfáà tí ń bẹ nígbà náà wọ́n jẹ́ kó tètè yá yẹn, òun náà lọ jẹ́ kó.
Nínú òṣèlú tí wọ́n bá nù nínú òlú náà yóò máa kéwú kéwú tó wọ́n wà kókó náà bá ti mọ̀ á nìsín. Ó gòkè nù. Tọ́ba ti lè mọ kéwú, ó ti bá àwọn jẹgbẹ́. Àwọn àgbẹ̀yìn ti rí rí pé bọ́bá ti bá àwọn jẹgbẹ́, ìmáàmù lé wọn lókùn tí ọmọ wa. Yóò máa tún dàsájú àwọn bẹ́ẹ̀. Bó kéwú lọ́dọ̀ wa ní tètè fi yé. Dépò tí ó tẹ̀ wá jẹ ìmáàmù fún wa. Èyí làbọ̀ àdájú gbọ́ yé lọ́ fi nà pápá gbọ́ra.
Wèé jẹ́ kéèyàn ó tètè dà fáà.
Tí ẹ rí Ìlọrin, Ìlọrin, ọlọ́wọ́ gbogbo ayé lékè yìí. Àbá àtájú máa ṣéwù tájú àdájú máa dùn lé kéwú ni wọ́n wá rìn lọ lọ́dún 10. 10 years. Ibi wọ́n ti lọ lékè lónìí kí sọ. Torí fáìlì wọn méje lọ́wọ́ lọ́dọ̀ mi. Ibi wọ́n ti kéwú wọn gan tó lákọọ́lẹ̀. Nígbà wo délé àwùsá ìlú tó rí. Gbogbo jẹ́ àwọn abẹ́rẹ́ àárẹ̀ ti padà máa pẹ́. Bọ́bá wá di àtàlísì ń pè wóde. Ìpè àwọn màláíkà kan ní kọ́ wọn tó, ilé kan ní kọ́ wọn tó, àwọn ọmọ tó wọn lóde tí wọ́n padà ń wíyù. Àbípé ṣé àwọn káàdì kan ló kọ́ wọn ní kéwú, àwọn ọmọ kéwú tí wọ́n fẹ́ràn àfá wọn. Àwọn ni wọ́n dé tí wọ́n padà ń wíyù. Wọ́n níbi tí wọ́n ti kéwú. Ṣé àkókò sí mọ́tò gbà náà kò sí information? Wọ́n rí jìnnà sílé ni. Àwọn náà padà lọlé lọlé kéwú wọn wá lọ́dún 10.
Ṣé Tajul Adabi jáde kúrò nílùú Ìlọrin, wọ́n lọ kéwú wọn wá lọ́dún 10 ká tó padà sí ìlú Ìlọrin.
Nígbà wọn kéwú tẹ́tọ́ lọ́dún 10 tí wọ́n padà sí Ìlọrin, wọ́n padà sí Ìlọrin ní pẹ̀lú kéwú lásán. Wọ́n padà sí Ìlọrin ní ìpadàbọ̀ sí wòlíì. Wọ́n pa méjèèjì pọ̀, bí wọ́n ti ní ìmọ̀ ni wọ́n ní kímà. Bí wọ́n ti ní ìmọ̀ ni wọ́n ní kímà. Wọ́n wọnú ìlú báyìí. Àlàbí ni gbogbo èèyàn pè wọ́n kó tó lọlé, ọba yẹn má kúrò lálàbí wọn làbí kúrò wọn mọ̀jẹ́ látòní. Àbá Àlàbí ìní wọ́n ń pe bàbá wa kó tó lọlé tẹ́lẹ̀. Nígbà òde ó fi sọ́rí kú fi yí padà ẹ̀sẹ̀ yìí. Ìta àfà táyù ṣéwù wa táyù làdábì tí wọ́n mọ̀ jù ní tẹ̀síbì. Wọ́n fi ọ̀rọ̀ kan sọ ọ̀kan ní méjì nísì nínú wọn. Gbogbo tí àti mẹ́lá ọ̀sá ìtò òkè kò sí.
Ibi tó ti di pé wọn ò jẹ́ àdàbí mọ́nà yìí, wọ́n wá jẹ́ Muhammad Labib. Wòlíì hàn kéèyàn wá jẹ́ lónìí ní ìsìnkú tó mọ́ sọ fún wa pé kí n máa wá káàkiri nínú tàn pé ṣé ó súnfí ni àfá àtájù ni bàbá wa tájù rahimahullahu ta'ala àbíwẹ̀ ó súnfí hàn náà wọ́n lọ́mọ tọ́kàn o tó bá fẹ́ fún ọmọ fún ọlọ́dọ̀ ara rẹ̀ tí ò ṣe é dì lẹ́yìn. Àmọ́ Súfí tí wọ́n táwọn ṣe irú ẹ̀kẹ́ wọn lónìí yìí o, irú ẹ̀kẹ́ mẹ́ta yìí, èyí lè fi lè dúró tí ọ lé yẹ kìí sì wá evidence against rẹ̀ tó bá nílò ẹ̀rí.
Onísúfì ni bàbá Sheikh Tajul Adabi, àwọn ẹ̀rí sì wà fún Tí ó sì rọ́bẹ̀, onísúfì òdodo ni wọ́n.
Tí òdodo wà. Ìwọ̀n ẹgbẹ́ yẹn alùsúnà ni wọ́n kí yóò wé sálùsúnà tẹ́lẹ̀. Àmọ́ àpò wọn ní sùnfí yóò náàpò àpò wọn ní sùnní yóò. Ọ̀tọ̀ ní sùnfí yóò Sàlàfí, ọ̀tọ̀ ní sùnfí yóò sùnní. Àwọn akẹ́kọ̀ọ́ wájú òkú tí yíyá yìí wáyé ká máa sáájú ìkọ́dà àwọn èso kí ni wá kí wá ní wọ́n. Bàbá bá adé mi pé kọ́dà wọ́n tún ní tọ̀ríkà sí wọn. Wọ́n ní tàríkà tí wọ́n dálẹ̀ kéde adáwì ayé náà sí nínú parọ́ tí mo pàdé ẹ̀. Wọ́n ní àwòrán, wọ́n ní àṣàrù tí ń jẹ́ dọ̀la àbí tó bá ṣe. Wọ́n wà pé kìíní kan dàrẹ́ ní kìíní kan sàkálẹ́ ní èmi ò ní máa wí ìdí sí. Bí kéwú tún dàrú mọ́ lọ́wọ́, wọ́n tún ní ilẹ̀ àmú tí confam confam. Èmi ẹni pé mi ń ròyìn nǹkan lásán o. Gbàgbé pé bóyá wọ́n á dunnú ni. Lérí ọ̀rọ̀ yìí, wà láìbí ẹ̀dá ní síjú àríkè mi ò dunnú. Torí bí làtẹ́ ilé ìlú ẹ̀ka ibẹ̀ ni ẹ̀mọ̀ta rẹ̀. Ọjọ́ òní dé yìí.
Àlọ́ ní Súfì òdodo ni bàbá Sheikh Tajul Adabi, wọ́n sì ní tàríkà.
Nígbà wọn wọnú ìlú, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe nǹkan ìmọ̀. Torí táwọn èèyàn gbà láàfáà jọ náà ni pé wọ́n bá rí ọ láàfáà tó ọmọ kéwọ́n tó fẹ́ ní gbígbàdúrà lára rẹ̀. Iṣẹ́ òun tá lórí àdájú. Wọ́n bá eríṣiríṣi wá. Bàbá náà wá fi eríṣiríṣi hàn wọ́n. Wọ́n gbé ní sí. Ó ní pé ẹni tí gbogbo àwọn àfáà lọ rẹ̀ pátá tẹnu kò lérí rẹ̀ pé arif láì tó wà mùtáṣà sóyè nínú ìtàn lẹ́kọ̀ọ́kọ́ wà ní àfáà tájú ni. Ṣé wà tájú àdábì ni? Ẹ àwọn àfáà mi gbọ́dọ̀. Àwọn àgbàlagbà táwọn wá rí àwọn kan bẹ táwọn tí wá rí pé àwọn tí lè tí ìgbà tó bá dé tẹ́lẹ̀ kí ló gbélé. Nígbà tí wọ́n gbé tí àfọ́ padà yọjú padà, wọ́n rí pé ha kí eléyìí ọmọ ọdún mélòó ni? Torí bàbá wa ṣéhù wa Muhammad Labibu Tajul Adab wọn ò kọ́ gbogbo ọdún kan kú.
Bàbá dá sọ̀rọ̀ wọn fún wa yìí, wọn ò pé ọmọ 40 ọdún tí wọ́n fi kú.
Àwọn tó fi ilẹ̀ sádùúgbò wọn padà bá wọn bẹ́ẹ̀. Àwọn tó fi ilẹ̀ sádùúgbò tí òkè lọ́dọ̀ wọn tó bá wọn bẹ̀, àwọn wọn dá wàhálà ilẹ̀ títí lòdì.
Àwọn tí wọ́n lọ́bi gángan tí wọ́n fi wọ́n lẹ̀ sádùúgbò, àwọn náà padà dá wàhálà lẹ̀ ló títò ní túpà tí wọ́n rí.
Nígbà wọn rí pé bàbá wa dé, wọ́n bẹ̀rẹ̀ sí ní ìpè mọ́ lára wọn. Nígbà wọn bẹ̀rẹ̀ sí ní ìpè mọ́, wọ́n bẹ̀rẹ̀ sí yé tiwọn. Nígbà wọn bẹ̀rẹ̀ sí yé tiwọn, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kí ni wọ́n bẹ̀rẹ̀ sí blackmail wọn. Wọ́n bẹ̀rẹ̀ blackmailing.
Torí gbà ń tá àbá táyù dé, àwọn náà ọ̀rọ̀ ṣe sáà ní wọn. Wọ́n fọ́ọ̀tì wọ́n wò wọ́n. Torí àwọn náà mọ̀ pé wọ́n ti hate àwọn. Wọ́n bá lọ mọ́sálásí wọn, wọ́n mọ̀ wọ́n rò. Àwọn ayé pé báwọn ọmọdé táwọn bá bọ̀ àwọn orí. Irú kéwò wọlé tó yẹ sẹ́yìn sókè kírun. Ẹ̀sìn máa rí mọ́sálásí ẹni tó mọ̀ pé héètì wọn. Kìí sì ipá àfọ́mọ̀ pé ẹ̀kọ́ wọn máa kírun pẹ̀lú wọn. Wọ́n mọ̀ lọ lè máa fi nǹkan sábẹ́ àwọn ni. Torí àwọn akátẹ́ rí òun ò lè fún wàrà ni.
Àwọn lè dàrú.
Wọ́n lè dá wàrà ni. Wọ́n mọ̀ ti palẹ̀ mọ́ àfáà ní mọ́sálásí. Àfáà máa kópa táwọn pàdé mọ́sálásí oríṣiríṣi ni. Ẹni tó wá wá bùkáṣà tí rí nǹkan mí tẹ́yìn ò rí, má sọ pé bàbá wa tájú rí nǹkan mi.
Àná ọmọ sọ pé àbá Sheikh Tajul Adabi wọ́n pé wọn ò rí nǹkan míì tó rí.
Wọ́n rí ó ti rí wọn. Ṣé mọ́sálásí kan ti wá palẹ̀ mọ́ nǹkan déjọ́ tó bá gbé hatred nìkan ni, èyí ò ní ọmọ kírun pẹ̀lú wọn. Àwọn náà máa gbé ṣẹ̀ríà, èyàn lè kírun pẹ̀lú mùnáfìkì, kódà lè kírun lẹ́yìn mùnáfìkì. Àwọn àti bẹ́ẹ̀lẹ̀ yìí ọjọ́ ọ̀rọ̀ mùnáfìkì lọ, ọ̀rọ̀ ẹ̀mí ni. Ọ̀rọ̀ ẹ̀mí àfáà súnbẹ́ ẹ̀mí ara wọn. Táàbà bá wá kò ládùúgbò wọn tó bá wá dọ̀ àwọn èèyàn rẹ̀ sàlẹ̀ níyì, sábà bí bọ́ọ̀lẹ̀ ní pé kéèké wọn ni. Bí àbá tájẹ́ bá kírun, àbá bí bọ́ọ̀lẹ̀ yóò sọ pé kéèké wọn. Sábà bí bọ́ọ̀lẹ̀ náà ni bọ́bá bí yà ní tẹ́ bá ti sọ pé àbá bí bọ́ọ̀lẹ̀ àbá àbá rẹ̀ tájẹ́ àdábì kéèké wọn. That means àbá bí bọ́ọ̀lẹ̀ ní èké wọn. Torí báyìí làbá tó bá wọn, wọ́n jọ kí ni àwọn tó nígbàgbọ́ sí wọn. Bí tí ń ṣe lókè wọn ọ̀tọ̀, tó bá wá sálẹ̀ sílẹ̀ ní ọ̀tọ̀, ilé mẹ́ta ni máa rìn sílẹ̀.
Ilé mẹ́ta Sheikh Tajul Adabi máa ń rìn sí nílùú Ìlọrin.
Bí tí ń rìn sílẹ̀ àwọn bàbá wa ṣé òbí bọ́rẹ̀ yìí nísìnyí sí àsùnára. Àsùnára yìí ilé bàbá Muhammadu Kúrúrú ni lásùnára tí wọ́n jẹ́ àfáà fún bàbá bàbá ọba wa tí bẹ́ẹ̀ lónìí ọlọ́kùnrin jáde wọn pẹ́.
Àmín.
Àwọn àtàkì tó bá kó lè bí bọ́ọ̀lẹ̀ ní máa ń débẹ̀ àdúgbò ọ̀nà mẹ́ta ní máa ń rìn sí. Ẹlẹ́ẹ̀kẹta wọ́n sì máa ń lọ ilé gbódòfò lọ́dọ̀ bàbá wa, bàbá tó bí ẹ bàbá wa ìdámọ́. Bẹ́ẹ̀ bá wá tà wọ́n sálẹ̀ wá ń bẹ́ẹ̀ ni ọ̀nà mẹ́ta tó wà lọ́nà.
Ọ̀nà mẹ́ta wọ́n máa ń dé ibẹ̀ gọ́rẹ̀, wọ́n sì máa dá sùn nára, wọ́n sì máa dé bọ́dọ̀ fù.
Wọ́n ń dá ìsùn alẹ́gbẹ̀ẹ́ ìbúrí àná, wọ́n sì dé gbódòfò, wọ́n sì dé bí gọ́rẹ̀. Ilé bí gọ́rẹ̀ tí wọ́n dé méjì ni wọ́n lọ sílé bí dùrú wọ́n bàbá bàbá bí gọ́rẹ̀ kú, wọ́n tún wọ́n wá sọ́lẹ̀ àṣepọ̀ pẹ̀lú bàbá Màmúdù tó bí àwọn bàbá wa SMA ètò ní ọwọ́ sọ́lẹ̀ àṣepọ̀ pẹ̀lú wọn débẹ̀. Lóun jẹ́ pé bàbá wa tó pẹ́ ń bẹ́, bàbá Muhammadu gọ́rẹ̀ tó jẹ́ àkọ́bí ọmọ bàbá Màmúdù, wọ́n ní kọ́nà àwọn máa mú bàbá wa ṣé Muhammad Kamali wá tílẹ̀ bá súnmọ́ àwọn làwọn máa gbé wọn kẹ̀kẹ́ lọlé. Ìjọ tó máa kó mọ́sálásí sílé ẹ̀kọ́ mọ́sálásí, bàbá ọjà kàpá yìí, bàbá ojú wa báyìí wọ́n ti wọ́n pèsè mi gbé wọn kẹ̀kẹ́ lọlé ni tọ̀bá wọn àwọn àfáàní àná tí bàbá wa mọ̀lá ṣé Muhammad Kamali síbi tó wà láì lódodo lẹ́sọ̀. Far back 1980 ni mo ti mọ̀ ẹ́ tí wọ́n sọ̀rọ̀. Ìjọ wọn bí wọ́n bẹ́ẹ̀ ìbílẹ̀ ní bọ́ọ̀mì yòókù nígbà tá a tún kátó. Sọ bẹ́ẹ̀.
Àní wọ́n máa wálé bẹ̀gọ́rẹ̀ kúrò àwọn máa mú bàbá Sheikh Kamaldeen lọ́wọ́, wọ́n sì jọba kékeré ńgbà náà, wọ́n máa fi kẹ̀kẹ́ gbé wọn lọlé.
Nígbà tí wọ́n sọ pé bàbá Muhammad Kamali lọ́dàgbà jù, bàbá wa Muhammad Bíbọ́lẹ̀ wọn sọ pé àkọsàgbà mi o. Ọlá pẹ́ ilẹ̀ wàá tà ní. Torí tí wọ́n bá bí àfa rẹ̀ bá mú wá sí ọ̀dọ̀ wa ní tílẹ̀ bá sún wọn, wọ́n ní tọ̀pọ̀ bá gbé lọ ní èmi ní máa gbé lọ, kọ́lá mo ti lè yán kẹ́dá.
Kí ni mo ti dàgbà yìí, mo ti lè yán pẹ́dà tí gbèsè kìíní kẹ̀kẹ́ lákọ̀ọ́kọ́ báyìí.
Nígbà tẹ́ ẹ wà níta ni èmi ni máa gbé lọlé pẹ̀lú kẹ̀kẹ́ tí sì tún máa yẹn padà.
Ìyá wọn sì wá tí wọ́n náà wọ́n kò ní ìdìbò ọmọ sàràwọ́ owó ní tàbí ọ̀rọ̀ tí ń jà sí lẹ́yìn rẹ̀ mo fẹ́ dálẹ̀, wọ́n sì dálẹ̀. Bàbá wa mọ̀ lálẹ́ ṣe mọ̀ kàwé sí tó wà láì tẹ́ ní òdodo ni.
Bàbá Sheikh Kamaldeen wọ́n fi rinlẹ̀.
Èyí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà wọn wá ń gbọ́ wọn lá ìka ní òtún kù lọ́dọ̀ wọn ni. Ó kù ibẹ̀ ní ìlú náà tó kù. Mo fẹ́ yẹ tó tó níjà ni. Lórí ẹgbẹ́ tó bá ní àbá wa bàbá wa mọ̀lánà kéèké o, ò lè gbọ́tàn onísàlẹ̀ wa yí àyè. Torí pé lásùn nára mọ́sálásí bẹ́ẹ̀ wọ́n sì ń pèrò bá wọn gbẹ́. Wọ́n sì jọ kí wọn bẹ́ẹ̀. Nígbà wọn gbà pé mọ́sálásí fi kò sí nǹkan kan ní ibẹ̀.
Kò séwu.
Kò séwu. Kò séwu. Wọ́n bá sì délé wọn, wọ́n lọ ní tilẹ̀kùn wọn rí.
Láyè tí wọ́n wà ló pé tí wọ́n wà lọ́dọ̀ tí wọ́n lè gbé wáyé tí àwọn wọn fi farapamọ́ lọ́dọ̀ wọn. Àwọn tó bá lọ́dọ̀ àwọn èèyàn wọn nílé bẹ̀gọ́rẹ̀ ni lásùnára ni nígbọ́dọ̀ fún ní wà wọn bá wọn kírun bẹ́ẹ̀.
Wọ́n ṣe lọ bá ní nígbà tí ẹ̀yà wá yá, ó ní kọ́mọ wá kírun fún wa. Nígbà tí ọba àtùkọ́ yá bàtà mi ṣe lè mọ́mù ní kọ́mọ wá kírun fún wa. Àwọn ènìyàn ó kírun fún yín. Èmi ò ní kírun fún yín. Àbáwá bú ẹ̀yìn. Ayé òwe ni wọ́n sọ pé látàkì fàlà sábàbálì kàlámì bàbá kíta òun.
لا تكفلا سبب الكلام ووقته والكيف والكم والمكان جميعا.
Wí wí wí.
أوصيك بنظم الكلام بخمسة إن كنت للمحسن شديد مطيعا. لا تكفلا سبب الكلام ووقته والكيف والكم والمكان جميعا.
Ẹ̀mẹ́. Tẹ́ ẹ bá ní tó bá wá sọ̀rọ̀ kalẹ̀ tó bá dàrú, ìdẹ́ kọ̀ọ̀kan wá dìbẹ̀ ní pé kí ló fà tó fi dàrú. Sábàbùl kàlámì, sábàbùl mọ̀kọ́lì, sábàbùl ìṣàátì, àwọn èèyàn wá jẹ́. Kí ló bí? Kí àkékìrùn. Òun wá, bàbá wa sọ pé ẹni tó yẹ pé òun ti ẹ̀fẹ́ tó pẹ̀lú yín, ẹ̀rú bà ó. Ẹ̀dùn wá ní kó o ṣe mọ̀ ìmọ̀ tó wò ní yín. Dàdàgì bàlá.
سبب الكلام ووقته والكيف والكم والمكان جميعا.
Kí ló ń bọ̀ tẹ́ lẹ́sẹ̀? Òun wò yín níwájú, ẹ̀rú bà òun lẹ́yìn. Kò jẹ́ òun lè dé mọ́sálásí yín. Torí mọ́sálásí òfin ìbáyìí lásìkò náà. Wà wá kíta òun bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́ tán. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n mọ́sálásí tó kálukú jáde bó ti wù ní sí lọ́wọ́ àwọn. Gbogbo nǹkan ilẹ̀ Yorùbá àti wà ń bẹ́ẹ̀ gbà náà. Tẹ́gbẹ́ lómi ìjẹ́ fúnra mi bá yìí rẹ̀ ó lé ní. Tẹ́gbẹ́ mú mi bá yìí ní ti gbélé ní sí ọ̀rọ̀ lè kú bẹ̀.
Nígbà táwọn nǹkan lé.
Làtàkì bàlá.
سبب الكلام ووقته والكيف والكم والمكان جميعا.
Èyí ni wọ́n bára wọn fà ládùúgbò tó lé. Igbe èmi lẹ́wàá ní kí wọ́n kírun fún yín lọ́ba wá tó àbọ̀ wà rẹ̀ ìlú ẹ̀ yọba wọ́n kàn làtàkì bàlá.
سبب الكلام ووقته والكيف والكم والمكان جميعا.
Ọ̀ kírun fún wa ní òkírun fún wa ní ọba wẹ̀yìn. Àwọn ò lè sọ tó ní tí òjò kírun. Òun sì rí wọn. Ike wọn ti rólẹ̀. Torí ọba ní ẹ máa alẹ́kírun pẹ̀lú mùnáfìkì, alẹ́kírun pẹ̀lú oníjẹ ẹni. Èyí ń dára mi tó bá yẹ kó bá mọ níjà.
Àwọn tó bá ní tó kátà yìí, àwọn tí ó sì fẹ́ gbà náà kò fẹ́ lè lẹ́sà wá confam sábà lò ní dọ̀la pẹ̀lú aburú yìí náà ò ní sẹ́kí ní òní dọ̀la. Àbá sì ní pé tó ń gbé lọ́wọ́ nǹkan ìkéṣe nǹkan kékeré kó wọ́n wá wéṣì ẹ̀. Nígbà wọn á ní pé àwọn òtún nìyí náà ṣe, wọ́n bá fi pé tó ẹnìkan kọ́ ọ̀gbọ́dọ̀ fún lọ́mọ kú tí ó lọ lé kéwú lọ́dọ̀ rẹ̀. Ẹni tí èkí wọn táàsì mọ ibi tó ti kéwú rẹ̀, wọ́n tún fi mí nǹkan yìí sọ yìí lónìí. Ọ̀sẹ́ni tó kéwú lọ́dọ̀ rẹ̀ ọ̀tẹ̀ ní.
Wọ́n bẹ̀rẹ̀ sí máa sáṣẹ́ wọn.
Ọ̀tẹ̀ àdúgbò, ọ̀tẹ̀ àdúgbò.
Wọ́n bá wọn sọ̀tẹ̀ àdúgbò, wọ́n tún wá bá a lé pé kẹ́nìkan ká má lọ kéwú lọ́dọ̀ rẹ̀, ká má fún wa lọ́mọ kéwú.
Ọpẹ́ kọ́nà tó wá mú bàbá Muhammad Kamal lè lọ. Àtàwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan sẹ́mọ̀ kò sí bí ó ti burú tó. Yóò ké nìkan wọ́n ni. Kò sí tí wọ́n fẹ́. Wọn ò fẹ́ kí àgbà àfá ọkàn kọkàn ṣé òwúwa yìí ni táyì àdábì pé kágbà àfá ọ̀sẹ̀ kí ni ọkàn. Kíkẹ́ gbà ká àgbà àfá ní sí lọ́nà àfá àbí gọ́lẹ̀ lọ́wọ́. Àwọn yìí ti wo sàlẹ̀ wọ́n ti di pé nǹkan ti fẹ́ rí bẹ́ẹ̀. Tí ọba tó wá padà wọlé àyè kó tó wá kafílà níbi kò ní kafílà níbi.
Látàgé fàlà.
Látàgìmọ́lá
سبب الكلام ووقته والكيف والكم والمكان جميعا.
òṣèlú. Báwọn yẹn bá wá lé yẹn ní ẹ̀sọ́ bá wọ́n mọ̀ wá bá ló kọjẹ́. Wọ́n wá bẹ̀rẹ̀ sí bá ló kọjẹ́. Ìgbìyànjú máa yá àfáàdájú máa wọ́n kí ó ní kàrà púpọ̀ ìmọ̀ ọmọ lọ́wọ́ lẹ́yìn tí èdè wọn. Lẹ́ni táwọn tó ti kéwù rẹ̀ kò ní sísílà. Sásálà wọ lò pé ẹni kọ́ sàfẹ́.
Allegation ẹlẹ́ẹ̀kejì nù.
Ẹni tẹ́ béèrè àfá rẹ̀ yẹ ẹ̀sìn béèrè àfá mi gbọ́ ẹ̀kúta làfá ẹ̀. Àfá àbàdé ẹ̀sìn béèrè ẹ̀kúta làfá ẹ̀. Ṣe bẹ́ẹ̀ mọ̀ bí wọ́n ti ké tiwọn náà? Àfá àrùfóńgbò ẹ̀sìn béèrè ta làfá ẹ̀. Àfá wa bùgbé náà ṣe béèrè ta làfá ẹ̀. Ká tó mọ tí ń ṣẹlẹ̀, ó ti kọjá agbára bàbá wa tájú. Bàbá Muhammad Labi tí ó wá di pé wọ́n wá bẹ̀ lọ́ọ̀ sí lókun. Bẹ́ẹ̀ ni ìmọ̀ tó gbé dé, wọ́n ti di pé kò sí lọ́wọ́ àwọn etí bàbá wa tájú fẹ́ ṣe jọ́nà rìfọ́ọ̀mù ni, rìfọ́màsì ni, tẹ̀síì. Bí ọba ń gbé tẹ̀síì jù lọ́wọ́ lọ ìlú kan tó bá gbé lọ ní bá ní yóò ṣe àgbákò níbẹ̀.
Ẹ̀lẹ́yìn tó bá lóun fẹ́ fẹsẹ̀ rìfọ́n tó jẹ́ rìfọ́mà nílùú kan, báyìí pé lọ bá lọ ọkàn àgbákò.
Torí pé gbogbo nínú ẹ̀sẹ̀ tó tún sẹ̀wọ́n ni pé nígbà wọn tó wá bẹ̀rẹ̀ sí pọ́nmọ kéwú lọ, gbogbo sílábọ̀sì wọn ló yí padà. Ẹni tó kọ́kọ́ yí sílábọ̀sì bí wọ́n ti gbà kọ́ wọn ní kéwú nílọ lè padà àfáàtájù ni. Mọ̀lára Sheikh Muhammad yani Labib Tajul Adab. Àwọn ẹni kọ́kọ́ gbé sílábọ̀sì pé tínà báyìí láàárín ọdún báyìí lẹ́sìn ké tó ló ti mọ̀ wá tí wọ́n wù tẹ́lẹ̀ kó tó lọ, òun wá ti fọdún sí. Ẹgbẹ́ yọmọ wá kéwú
Gbogbo
kò wá ní pé ó jẹ́ lọ́gọ́tọ̀ ọdún. A kò ṣeé ṣe. Àwọn tí wọ́n ṣe yìí òun ní bá dákọ̀ òun ò ní jẹ́ wọ̀lú mọ́. Ọládùúgbò gbogbo yìí ni wọ́n mọ́. Òṣèlú kápọ̀ ẹ̀ ló ewé tíra kan lógún ọdún sẹ́ẹ̀mọ̀. Ọlá àánú yàtọ̀ fi jẹ mọ̀ lára sí Adámọ̀ Abdálà yìí náà bẹ́ẹ̀.
bẹ́ẹ̀ yọ àwọn èèyàn kúrò lọ́pọ̀ ẹrú.
Ike kájọ àwọn èèyàn kó lẹ́kọ̀ọ́ àfáàtà ní lọ́wọ́ bẹ́ẹ̀ sí àwọn èèyàn kó lóko ẹrú. Ìgbé lẹ́nu ọjọ́ tó kù fún mi yìí náà jẹ́ bẹ̀rẹ̀ láàárín ọdún 10 tí àfáàtà jù lò, wọ́n sì ti kó sẹ́ẹ̀tì méjì jáde. Ìgbé yẹn báyìí dàgbé láàárín ọdún 4 báyìí ó ti kéwú tán. Tọ́ba ìsì kéwú tán, tíra tí wọ́n fi hàn wọ́n, gbogbo tíra wọn, wọ́n ti kó àwọn tíra wọn, àwọn ti ní tìsọ́nù pẹ̀lú àwọn ará sẹ́ẹ̀kì ní àyè. Gbogbo fọ́tò tíra tó ní fọ́tò tó ní gbogbo ẹ̀, àwọn ti mọ̀ bọ́wọ́ àwọn ṣe kí ni o bí ó ṣe tẹ̀ ẹ́. Tí gbogbo àwọn aṣáájú bẹ́ẹ̀ kúrú, alikama, tìmùsáwù, ọ̀ní, wọ́n tẹ́lẹ̀. Wọ́n bá tún bẹ̀rẹ̀ ẹ̀fún yìí tuntun lò. Tíra tí wọ́n ya, tíra àwọn Yahudi ní fífá àwọn tó tí wọ́n ya fọ́tò sí, wọ́n tún bẹ̀rẹ̀ ìṣàhátì yìí náà.
Allegation ẹlẹ́ẹ̀kẹrin.
Àlìgẹ́sẹ̀ lẹ́ẹ̀kẹta. Káwọn ọmọ tó wọlé túká. Àbọ̀ òsì dára lóhùn. Tí wọ́n wá ní pé kí wọ́n kéwú tán, àbọ̀ wá ṣe wòlímọ̀ fún wọn.
Tí wọ́n bá ṣe wòlímọ̀ fún wọn tán, sóye àbọ̀wà fún ọ ló pe oríṣiríṣi pẹ̀lú kàrámọ̀ wọn, wípé wọ ọmọ jẹ́ tájùlù mọ́mìnì náà, ìwọ ọmọ jẹ́ Zainul Abidina, ìwọ ọmọ jẹ́ Tajul Arifina. Kọ́dà mufti yìí náà táàgbára wá ń jẹ nílọrin, ẹjọ́ kọ́kọ́ gbé mufti dé lọrin, àfáwà tájù.
Ṣé tájùlá
Àníyàn tí wọ́n ní sínú lọ́nà kọ́kọ́ fi dá padà síbẹ̀ náà. Lẹ́yìn nígbà wọn padà tó wáyẹ̀ náà, ọmọdé wọn náà fi hàn. Gbogbo tí ń lọ yìí, àwọn tí wọ́n bẹ nísàlẹ̀ àwọn wòran. Nísàlẹ̀ àfi àwọn wòran. Wípé àpọ́blẹ́mù àdúgbò inú ẹsẹ̀ kí ni?
Allahu akbar. Rahimallahu Sheikh Taj al-Adabi.
Nígbà tá a bá ibọ́ rẹ̀ wá rí pé wọ́n rí àpẹẹrẹ pé ara wọn ò ní bó ti ẹgbó ní mọ́. Àwọn ògbọ́dọ̀ fi lúlẹ̀ báyìí. Ó yẹ káwọn wà nǹkan táwọn ṣe sí. Ibi kànáà gbà tí wọ́n fẹ́ gbà fẹ́ ni tọ́lọ̀ ṣe kí ló tọ́lọ̀ ṣe fún. Mùjádìdù ni bàbá náà. Àníyàn tí wọ́n ti dànù gbogbo dára lọ́dọ̀ ọmọ wọn fẹ́ kó wá kó fi là wọ́n ní ojú. Wọn sì jórí ṣe. Wọ́n bá wọ́n wà lọ. Lójú ó jẹ́ pé ìtàn tẹ́ ìpadà wá ń gbọ́ lẹ́yìn tí wọ́n wá ní ọwọ́ àjọ náà wọ́n kí ara sáì tán bẹ́ẹ̀ làbá àbá àdúgbò rẹ̀ bá dìde pé tó mọ̀ fẹ́ lọ lé kí ó lónìí. Àbá gbogbo láti dọ́jà àbá ti wà nílùú yìí, wọn ò tẹ́tí náà sẹ́nìkan yìí. Wọ́n bá bàbá wa rìn lọ, kò sí kẹ̀kẹ́ gbà náà, kò sí kan. Wọ́n bá rìn débi kan wá ní àbá àbò lẹ́ lọ, ká ní lọ lé kéwú. Ah, yíbo làbọ̀ ti kéwú? Bí gbogbo yẹn ti bá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé àbá àdúgbò rẹ̀ lọ, á rí wọn fi dé lé ilé wọn sì gba mẹ́rin. Wọn fi délé àwọn bàbá adájú. Gbogbo ará àdúgbò tẹ̀lé wọn débẹ̀, wọ́n rọ́ tẹ̀lé wọn, wọ́n bá ní kó àfa àdájú wa ní wọn lé pé àlejò wa ń ta. Àfa àkílẹ̀ wa, àyà kàfà náà, kọ́ka bàbá wa táàlù láyà, bàbá Muhammad Ali, ẹ̀ àdámọ̀ wọn. Ọkà àwọn láyà. Ọ̀yà, mo fẹ́ kéwù ni, wọ́n ní bọ́lá ti kéwù. Ó ní lọ́dọ̀ rẹ náà ní ti ké. Kẹ́ ẹ wo bẹ́ẹ̀ bá àwọn àgbàlagbà ṣe kí ló bó ṣe fẹ́. Wọn ò fẹ́ kí lọ́ọ́ dà àwọn máwọn lọ́wọ́ lọ. Wọ́n fẹ́ ṣàpẹẹrẹ. Kí ni wọ́n wá fi ṣàpẹẹrẹ? Ìdí wọ́n fi ń dáàbò àfa àtàjù ládùúgbò yìí. Wọ́n mọ mọ́sálà míì tí wọ́n yẹ kó bí àfa àtàjù òbí náà ni. Ṣé wà tájú? Ó àfa àbíkọ́ rẹ̀ mọ mọ́sálà mi tó lè bí wọ́n. Mọ́sálà tó jẹ mọ́rùn náà wọ́n bí wọ́n. Ibi ọ̀dà àfa tájú wo ni? Àfa àdájú wo ni? Tá a bá fẹ́ kírun, níbo láwọn dájú àwọn kọ? Kí ni sẹ̀rí àdúgbò ló yẹ ká dájú awọ táàbì kírun? Bàbá tájú wa dáhùn pé ìmọ̀ akẹ́yọ̀ dájú ẹ̀kọ́ gábàsì. Ibi kò sí nínú tíra kẹta tó sọ̀rọ̀ yìí o. Àmọ́ ìtọ́ bá ń kà nínú ìníkẹ́ ọ̀dájú ẹ̀kọ́ gábàsì àbí kọ́ dájú ẹ̀kọ́ kan ọ̀kan bí táwọn fi dú ẹran. Ọwọ́ ọ̀tún tó fi lélẹ̀ ní kéèyàn dájú ọkọ̀ bẹ̀ àfáà ní tọ̀mọ́ ti kí ó tán. Ọ̀rọ̀ ní àfáà sọ fún wa. Sẹ́ni tí èkírun lọ́mọ bí tí wọ́n máa wọ́kọ́ sí jẹ́. Sẹ́ni tí èkírun lọ́mọ bí tí wọ́n dájú àwọn ọkọ̀. Àfáà bẹ́ẹ̀ fi hàn wọ́n pé gbogbo tẹ́ ẹ̀ ní allegation ni. Ìjà àdúgbò ni. Ṣé irú àwọn irú àbá àwọn kéka irú bàbá adájú ní ìsinmi bá bá àwọn àbá àbíkọ́ rẹ̀ rìn kí ẹwà ní ìwé kírun káwọn àwọn àbíkọ́ rẹ̀ sì nígbàgbọ́ sí pé lóòótọ́ àfáà ni. Wọn ò ní gba gbogbo àwọn ṣé Muhammadu kúrúrú yìí náà ni wọ́n mọ̀ wọn, gbogbo àwọn bàbá nàfáwì ni wọ́n mọ̀ wọn. Wọ́n ń kírun wọn bá dáàrin tí wọn.
Wọ́n á máa kírun tó bá dà.
Èyí tó ìdí bàbá tó wọ́n bá wọn kírun ni mo sọ fún yín ni.
Wọ́n á máa kírun láàrin tiwọn lásùnára níbodò fàtílẹ̀ bẹ̀gọ́rẹ̀ ìjọ òjò wọ́n kírun láàrin àwọn èèyàn wọn, òun náà ní ìdímọ̀ tí wọ́n bá wọn ṣe.
Wọ́n wá jọ mú ọ náà gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n padà wá di pé wọ́n wá jáde síra wọn hánà. Tí wọ́n wá ń sọ pé wọ́n kírun yìí náà tó láwọn múra kí bàbá àjọ wọ́n kírun ọ̀dà tí tó wọ́n á fi ṣe fún ọ nísìnyí gan, ọ wá mọ̀ kó ojú ọ lọ. Wọ́n wá táká.
Wọ́n ní ó jù ú lọ fi àwọn kó jù ú lọ, ó ní àbájáde sì mú àwọn náà, ó sì sọ sí atẹ́kùn, ó sì dúró bẹ́ẹ̀. Ó fèrè bẹ́ẹ̀ torí bísímìláì báyìí ní àbájáde sì wà níyàwó lójú gbogbo ayé báyìí. Ìjọ náà làwọn àtàjù ti dágbére gbére báyìí. Ó ní ẹgbẹ́ àgẹ́wá, wọ́n gbé àgẹ́wá, wọ́n sì tú báyìí, omi sì dá. Ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé kàlámọ̀ irọ́ náà pa irọ́ kó àwọn tó sojú ẹ̀ wọ́n kọ́ lẹ̀. Ìtàn ni rìgímọ̀ tí wọ́n bá níbẹ̀. Tàṣọ̀rùfáàtà àwọn wòlíì wọn wọ́n dágbára gbà mí o. Bàbá ń dìnnà ìgbà ẹja dìnnà rẹ̀ mọ́ wọn. Nínú ọ̀rọ̀ ní ìsìnká ẹ̀wà mọ̀ nígbà náà nígbà ẹ́ẹ̀. Wọ́n sì sọ àgbà tó tó sọ ó ní ẹjọ́ bá tó bẹ̀ kọ́mọ̀ bọ̀.
Wọ́n lọ wá gbé.
Wọ́n lọ wá kọ́mọ̀ bọ̀ wá. Tó kọ́ kírun tiẹ̀ náà kò lè ṣe tó ń ṣe. Má bí mi léèrè pé sànẹ́bí ṣe irú àtàkò tàbá àtàkò òsì nígbà ànẹ́bí.
Tọ́ ọ yàtọ̀ síra wọn.
Wọ́n yàtọ̀ síra. Ṣé ẹ rí ní tí dáwà lànà? Láti sọ pé wà ní kẹ́fà, ìtumọ̀ wà ní kẹ́fà nù, wà ní ká, wà ní màkánù jẹ̀míyà. Ìlú tí ń ṣe Ìlọrin yóò ṣẹlẹ̀ mọ́ká.
Allahu akbar.
Àwọn ará Mẹ́kà wọn bá bí ara wọn yọ gbogbo tira wọn ni. Àwọn èsà kátà nípa ara wọn o. Ní wọ́n ní màkánù yìí náà ṣe wádìí ẹ̀. Sábàbù ìkàrà ṣe wádìí ẹ̀. Wọ́n wá títà àsìkò ìgbà tí wọ́n ti tẹ̀lé ṣẹlẹ̀ ṣe wọ́n ti lọ bẹ́ẹ̀. Wàlìkẹ́fà báwo ló ti pàṣẹ lẹ̀ sẹ́ mọ́? Wàlìká ẹ̀gbẹ́ lójú ẹ̀ ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ti kọ́ mọ́ sẹ́ mọ́.
والمكان جميعا.
Sẹ́lù lọ ní bẹ́ẹ̀ mọ́kà yìí. Àbùkù ti bẹ́ẹ̀. Èyí tí bàbá wa ṣe níjọ́ yìí náà, ìwọ́ ẹ̀ báyìí táwọn afá ti dé tẹ́lẹ̀ àwọn akẹ́kọ̀ọ́ mọ́ sí èyí tó sì ṣe mọ́ náà.
Tọ́.
Àwọn èèyàn bọ́ bẹ̀ wọ́n tó bọ́ lẹ̀ bẹ́ẹ̀ náà tó dúró lókè náà lọ́ bọ́ lẹ̀ padà. Ọ́ tún padà fẹsẹ̀ rẹ̀ lò dáadáa tó lókè ilẹ̀ ní pọ̀. Lílọ táwọn afá àtàjù padà lọ sábẹ́ kùrà wọn lọ kú síbẹ̀.
La ilaha illallah.
Wọ́n lọ kú síbẹ̀ ní wọ́n padà wáyé mọ́.
Wọ́n ti lọ nú ni ibi tí wọ́n bára parí rẹ̀ sí wọ́n lọ Abẹ́òkúta, bẹ́ẹ̀ ni wọ́n sì darí wálé mọ́.
Àràmọ̀ tí wọ́n ṣe gbẹ̀yìn nú. Ìgbèrè kí ẹ̀ o ti wá ṣe yìí, àwọn ajá káwá jáde síra wọn. Ìlọ́tọ̀ wá lọ nísìn, o sì ní padà wọn mọ́. Èmi ọ̀sọ́ gbọ́dọ̀ kí n pààyàn o. Mo ní mo ti wí táyì tó kù tó ọmọ wí nù.
Àbọ̀ sọ pé àwọn ní báyọ̀ o.
Àwọn tó àsìkò tó hàn sí mi náà ni pé àwọn ọjọ́ ní kátà yìí fa.
Ọ̀hàn sí gbogbo wa.
Wọ́n sì fi ṣàbúrú fúnra wọn jìnnà.
Wọ́n ní kátà ní wọ́n ní ìlàkí.
Nígbà tó kọ̀dá tí àbá ọ̀dọ̀ Abẹ́òkúta ní tí wọ́n ń wí èrò ní sọ fún ní àyè. Tí àbá ti ṣe tọ́fẹ́ mọ́ Abẹ́òkúta ní tí àbá àtàkùn ní lójú àwọn ẹ̀mí tó lè ní sọ ní déwì. Tí wọ́n mọ̀ pé wàhálà ṣe kí ni o ti ṣẹlẹ̀.
Wọ́n ní sí lọ́gbọ̀n.
Wọ́n gbé ìbínú ará Ìlọrin lọ ní títí lọ́la. Tó yẹ pé pàtàkì ará Ìlọrin tá ọmọ akéwọ́n wọn tó dàgbà jù. Bàbá Mọ̀lánà Sheikh Muhammad Kamaluddin tó fẹ́ darí àwọn èèyàn wọn lọ ní sí ara ọ̀dà bẹ̀rẹ̀ ṣé bẹ́ẹ̀ tó mọ́ tó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ ni àyà kún wọn.
Èyí ojú wa ní lẹ́ẹ̀mejì. Ṣe wádìí kí ló ní kí bàbá wo kú sábẹ́kúta? Tó kú sáà àwọn èèyàn wọn nílò.
Ìjẹ́ awádìí kí ni ọ̀jẹ́ bàbá ṣe tájìlá àdábì okú sábẹ́òkúta tó fi kú sáwọn àárín àwọn èèyàn wọn nílùú rẹ̀.
Ìdímọ̀ wọn bá wọn fà á ní tí wọ́n fi wọ́n yọ lọ́lọ́. Lẹ́yìn bá wọn bá wọn fà á, wọ́n tún bá wọn ọmọ wọn fà á.
Wani wani.
Wà lẹ́yìn ẹni tó náà fi sẹ́wọ̀n kù ṣé wà ní Mọ̀lánà Muhammad Kamaluddin. Àbá àdájú, wọ́n wá ṣàdúrà fún ọmọ kéwú. Gbogbo oníjò tó wá ní kò ní lo àwọn.
Ìjọ náà.
Ìjọ náà ìgbé kò ní sà àgbà àfáàfá wọn. Kò sì ní yàrá Ọlọ́run wá sí ìtẹ̀sọ́dọ̀ bàbá Mọ̀lánà Muhammad Kamaluddin. Wọ́n á lu àwọn ará lọ́jọ́ gbọ́rọ̀ ọdún. Ìdá àbá àwọn tí wọ́n bá bá ọ̀padà wá rìn wá bá wọn ni àwọn wa. Bàbá Mọ̀lánà Kamaluddin ọ̀ wá pẹ̀lú sùúrù. Gbogbo àwọn àgbàlẹ̀ kò ní dára wọn náà bá bàbá sì máa pàtàkó pàdé wọn ni. Bàbá ọba wọn fà kankan wà láyé tẹ́lẹ̀ padà wá rìn bá wọn ni wọ́n wá lù wọn ní 100 ọdún. Ìlú aláìmọ́rí.
وجعلناهم
Ìlọ lẹ́nu.
وجعلناهم أئمة.
Fèsì méje ni ọ̀rọ̀ tí mẹ́lẹ́dọ̀ mi fèsì kan ní sọ yìí. Fèsì méje.
وجعلناهم أئمة.
Ẹ̀kọ́ wo ni mo fẹ́ ká kọ́ nínú tẹ̀símọ́sọ yìí káyà yìí?
وجعلناهم أئمة يدعون إلى النار ويوم القيامة لا ينصرون.
Rárá, àwọn tí ọ̀dà nù ní ká tàwọn tó dáa náà.
وجعلناهم أئمة يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Láti yọ tọ́lọ̀ ti ń dá ilé ọlọ́run ti ń dá wọn kan tó yẹ pé dáadáa làwọn máa ṣe lọ. Tọ́lọ̀ ó fún wọn náà ró kankan. Àwọn ọmọ láwọn àwọn kan sì dìde tí wọ́n máa gbógun tì wọ́n.
Allahu Akbar. يهدون بأمرنا وأوحينا إليهم فعل الخيرات.
Oore làwọn máa ṣe tí wọ́n fi kú. Ẹwà wo bàbá wa táyì àdábì, wọ́n kọdún 2 tí wọ́n fi pé ọmọ 40 ọdún ni wọ́n kú. Ẹ̀wọ̀n tí wọ́n padà wá ṣe fún lọ́rin.
وإقام الصلاة.
Wọ́n jẹ́ wọ́n bá ọmọ kí ó jáde tí wọ́n tó ọmọ kí ó.
وإيتاء الزكاة وكانوا لنا عابدين.
Àmọ́ àwọn tí wọ́n ta kò wọ́n.
وجعلناهم أئمة يهدون إلى النار.
Báwọn èèyàn rẹ bá ti dìde, àwọn èèyàn kúrò ó dìde. Wọ́n wá jọ máa wọ́.
Allahu Akbar.
يدعون إلى النار.
Ẹ̀hẹ́n.
ويوم القيامة
لا ينصرون.
Ọ̀yọ́ mọ́lẹ́kì àmàtí.
لا ينصرون.
Wàyà mọ́lẹ́kì
لا ينصرون.
Bí bàbá adájú ṣe ti lọ tó lọ́nà, ó sì lọ, wọn kórè wọn lọ. Inú dáàbò adájú ṣe láti gbà náà tàbí tó lè ṣe dì sí. Bàbá wa yìí. Ìlú tí ọba ti fẹ́ róore, wọn ò fẹ́ róore. Àwọn tó sì dàgbà jù wọn lọ́jọ́ náà forí hàn wọ́n, wọn láwọn fẹ́ sí kí ni o, àwọn fẹ́ rí. Bàbá bá kó oore wọn lábẹ́òkúta. Ibi kẹ́ wọn bínú ayé.
Bí ká máa bínú ara ẹni.
Ìtẹ́ wọn ni ọmọ sí. Ọmọ kí ó rẹ̀ padà wá sí. Tẹ́ ẹ̀ bá ní tẹ́lẹ̀ àfáàgùn. Tọ́lá àlùbàtọ́ ẹgbẹ́ kọ́dà wò ní kú wọn. Sábà bí ẹnu.
ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة
Bẹ́ẹ̀ni. Ìdí wọn ò jẹ́ kí bàbá wa Mọ̀lánà tí ó dájú àdájú ó lò, ìní bàbá wa Mọ̀lánà Muhammad Kamali padà wá lò. Òun náà àwọn ni wọ́n kéré jù lọ́mọ kéwú, àwọn ọlọ́run sì gbé gbà fún. Láti gbà wọ́n ti wá kékeré, tẹ́mi àfa àwọn ti dìde ní ara wọn. Wọ́n wá lu ara lọ ní lọ́gọ́rùn ọdún.
ونجعلهم
Àwọn tó dàgbà wọn tó tóbi wọn, wọ́n bá wọn lùgbà, wọ́n lọ. Àwọn tó jẹ́ ẹgbẹ́ wọn tó bá wọn lùgbà, wọ́n bá wọn lùgbà, wọ́n lọ. Àwọn tó jẹ́ gbé tiwọn, wọ́n bá wọn lùgbà, wọ́n ṣe kí ni wọ́n lọ. Ẹgbẹ́ àwọn ọmọ wọn, wọ́n bá wọn lùgbà. Ilé òyìn wà ní pè wọ́n lálàjì àgbà. Ilé òun ní pè wọ́n ní
Aláàjì àgbà.
Tí ò ní ìdìbò lẹ́yìn máa fowó rà yìí. Wọ́n bá adé mi pé bọ́ba náà wọ́n kúnlẹ̀ fúnlẹ̀ ọba háyí, àwọn náà padà wọ́n kúnlẹ̀ fáwọn náà.
ونجعل
Ìlú náà farabalẹ̀. Ilé ọba tí wọ́n lẹ́nìkan kò ní ilé àwọn nìkan náà àwọn ọmọ ọlọ́pàá àdókò ẹ̀sìn ilé náà. Lọ́dà sùúrù tí wọ́n wá ń kọ̀túrò rẹ̀. Ìtọ́ wa sọ gbogbo Ìlọrin di ti àdàbí àmì. Táwọn olóyìn. Abẹ́kọ̀ọ́ wọlé abẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ tóbi di pé àfa àgbà ni wọ́n wá ń pe bàbá wa táyì làrẹ́ ni tí wọ́n wá ń pe bàbá wa tó tẹ̀lé wọn. Ṣé Muhammad Kamaldeen ní àwọn aláàjì àgbà. Ìgbà ló sọ wọ́n dàgbà àti sùúrù.
Ìgbà lọ sọ bàbá Sheikh Kamaludin di àgbà àti sùúrù.
Tọ́lọ̀ wá gùn wọn lẹ́nu fún wọn àwọn lọ́wọ́.
Ọlọ́run wá fi ẹ̀mí gígùn ó fi ràn wọ́n lọ́wọ́.
Èyí tó gbà lọ́wọ́ àfa wọn tí wọ́n dọ́gbọ́n sí.
Tó fi lọ, Ọlọ́run gbé fọmọ kéwú.
Èyí tó gbà lọ́dọ̀ àfá àwọn tí wọ́n tọ́pẹ́ sí òjé wọ́n rí ìlò, Ọlọ́run gbé fọmọ kéwú.
Bàbá lo méjèèjì papọ̀.
Bàbá Sheikh Kamaluddin Al-Adabi wọ́n wá lo méjì papọ̀.
Láti ìgbà tá a fà àti lọ. Ìtọ́wọ́ á dùn mí lónìí, ìdí wọn wí nù. Ẹ̀kọ́ ta wá fẹ́ kọ́ mẹ́nu. Tẹ̀yìdìdù tó ń bàbá yìí mú wa kò jẹ́ kó ṣe. Rìfọ́mà ni wọ́n. Tẹ́lẹ̀ wọ́n bá ní kó ṣe ni, ó lè ṣe é ṣe bóyá pé lọ ló ti wá ju ibi tó wà lọ. Gbogbo wàhálà màtọ́ lọ sí wọ́n dé wò jẹ́ wọ́n lò ó. Àwọn tí àwọn náà wá di pé kí ní ìbọ́ sí lọ́wọ́ lónìí. Wọ́n wá fi ìtà náà kọ́gbọ́n, àwọn náà bá tún bẹ̀rù, wọ́n bá tún bẹ̀rẹ̀ ẹ̀wà táwọn tọ̀hún náà tó wù. Ibi tí ń lọ nù. Bí èèbá ṣe bẹ́ẹ̀, kí ló lè máa mú sí Ádámà Abdallah ní ọ̀tá nílọrin? Tó yẹ pé ọmọ àlọ́ iná ilẹ̀ tó gbà bọ̀dẹ̀ fún wọn. Èdè tó ti bá fàtájú
Lánàá.
lánàá. Tọ́lọ̀ fi sí gbogbo nǹkan lọlé rẹ̀. Àwọn àkàndá tó ti bẹ̀rẹ̀ rẹ̀ lónìí. Kí ni ìdílé Mọ̀lánà lè ṣe fún yín sẹ́ nílọrin? Tọ́wọ́ adigbẹ́ ìlú kùtẹ́ ń gbàgbọ́dẹ̀ fúnlé náà. Gbogbo oore tó ń wá fún yìí náà. Bẹ́ẹ̀ ti ta gbogbo bàbá ti tájú lánàá. Ẹ̀ tó ń ta tukọ̀ ti Mọ̀lánà sí Ádámù Abdallah lónìí.
Allah.
Òkìṣẹ́ Ádámọ̀ ṣe báyìí ará lọ́rin tó ẹgbẹ́ bá ti.
Wọ́n tò mí ló tún lọ ní. Àwọn òjò àwọn sókè tó tọ́, àmọ́ wọ́n ti tẹ́ àsókè.
Tọ́, wọ́n ṣe mùjísà pẹ̀lú tíra. Àwọn ṣe mùjísà tí wọ́n pẹ̀lú tíra.
Àwọn òjò àwọn sókè.
Wọn ò já wọn sókè.
Àmọ́ wà láàmú lára ju tẹ́ àsókè.
Wọ́n ṣe kàrámà pẹ̀lú pé wọ́n ju tíra sókè.
Tíra ló kù tẹ́ tó ń jẹ ayé o.
Wọ́n tún wá fi tíra náà kalẹ̀, ẹ̀ tún ja tíra náà yẹn.
Nígbà tí ọmọ tó yẹ bẹ̀rẹ̀ sí kà.
Nígbà tó ní bá àwọn tó já àwọn ọmọ kéwú bàbá Sheikh Ádámà tún wá ń kà fún ẹ̀ tún wá ń ja tíra náà yẹn.
Ẹ̀sìn lẹ́ẹ̀rí tí kìlù yóò tó rò.
Ẹ sì fẹ́ kí ìlú náà tó rọ̀ ẹ̀yìn kan nírú lọ ni.
Ẹ̀sìn fẹ́ kọ́lọ̀ wọn ó gbé nǹkan tuntun jáde ń bẹ̀.
Ẹ sì fẹ́ kọ́ lọ́wọ́ bá gbé nǹkan tuntun jáde ń bẹ́ẹ̀.
Nígbà tí ẹ wá lẹ́ẹ̀fẹ́ tíra, Ọlọ́run á fún yín láwọn apààyàn, kí lẹ̀ ń bínú sí?
Ìgbà tẹ ẹlẹ́ẹ̀fẹ́ tíra, àwọn tó fi tíra yẹ yín ọlọ́wọ́ fún yín láwọn apààyàn kílẹ̀ wá bínú sí.
Kí lẹ̀ ń bínú sí? Ẹ bọ̀ wọ́n mú kan ní.
Ẹ mórí àwọn tó fún yín tíra.
Ẹni tó ju tíra sókè.
Tó ju tíra sókè tó fi ṣe kàrámà fún yín.
Tí gbogbo ayé rí.
Tí gbogbo ayé sì rí.
Ẹlẹ́ẹ̀fẹ́ rí.
Ẹlẹ́ẹ̀fẹ́ rí.
Ẹlẹ́ẹ̀fẹ́ rí.
Ẹlẹ́ẹ̀fẹ́ rí. Ẹ̀ ń dìtẹ̀ rẹ̀.
Ẹ tó fẹ́ rọ́mọ rẹ̀.
Bẹ́ẹ̀ ti ń dìtẹ̀ rẹ̀ lójú ayé rẹ̀ náà lẹ́ tún dìtẹ̀ rẹ̀ lẹ́yìn rẹ̀.
Ṣé ẹ fẹ́ kí tọ́lọ̀ sí fún àfàtájú? Tó ṣe fún ilé lọ́rọ̀ àfàtájú, bàbá wa tájú àgbà kó tún ṣe fún ilé ilé náà ni.
Ṣé ẹ fẹ́ kí nǹkan tó lọ bá ṣe fún yín?
Wọ́n sì ní láàyò ìdágbèlú mọ́mìn fi híjírì màràtẹ́yìn. Ṣé ẹ rẹ́ni sọ fún yín? Àgbàdà àtàkì ló ń sẹ́ẹ̀ nílà káyìí. Torí náà, báwọn kan bá ti jẹ tí wọ́n wá di pé wọ́n pààyàn yìí lọ ní níṣẹ́ mẹ́jọba yín lójijì, ìlú ìjọba ti sí màgbó ti yín fún yín jọ sí. Àwọn mọ̀dáka ti pìdí tìbí ti rí. Sígbà àtàjálù fi há, mọ́lù sínú fi há, wọ́n yóò sí kù dìmá. Wọ́n yára ní sábẹ́ òkè àmì wọ́n kọ́ tíṣù lága, kọ́ dà ní àlẹ́ ọmọ rẹ̀.
Ìlú tó bá ẹgbẹ́ ẹ bá tí wọ́n ń tàbùkù wọn tẹ́ kọ́mọ̀lé kò sí tí ò lè ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀.
Ìkẹ́ méjì náà jáde jáde bẹ́ẹ̀.
Nǹkan méjì ni ó jáde ń bẹ́ẹ̀.
Tẹ́lẹ̀ sàtàkùn àwọn tó bá ní wá.
Bẹ́ẹ̀ bá ti ń ṣàtakò àwọn onímọ̀.
Àwọn tó jẹ́ oní wisdom nínú yín tẹ́ sàtàkùn wọn.
Àwọn tó jẹ́ àwọn ní wisdom nínú yín tẹ́ ń ṣàtakò wọn.
Àwọn méjèèjì yìí tẹ́ sàtàkùn wọn, bẹ́ẹ̀ bá ti lè sàtàkùn wọn, Ọlọ́run á gbé wàhálà méjì dìde nínú yín.
Bẹ́ẹ̀ bá ti ṣàtakò wọn, wàhálà méjì lọ́wọ́ gbé dìde nínú yín.
Àwọn oníọ̀kọ̀ọ̀kọ̀ gbé dìde àwọn tí wọ́n mọ̀ sí bàjẹ́ lérí ilẹ̀.
Inú àwọn tí ó gbé dìde ń bẹ̀ làwọn tí ó máa ṣèbàjẹ́ lórí ilẹ̀.
Ẹ̀kejì àwọn tó sì máa pààyàn.
Bẹ́ẹ̀ làwọn tó ìtumọ̀ pààyàn máa jáde
Tẹ́ ẹ bá wá tàn tó fa tó fi di pé gbogbo èyí ń jẹ jáde nílọrin lónìí, òun lẹ́ ń gbọ́ lẹ́nu mi.
Bẹ́ẹ̀ bá ń wá tàǹtọ́ ba gbogbo tí àwọn nǹkan Ẹ̀ ń ṣàìmọ́re.
Àìmọ̀ oore tẹ́ ẹ̀ ṣe ni. Ẹ jiyàn tàná.
Ẹ jiyàn tàná.
Ẹ tún jiyàn tòní.
Ẹ ti jiyàn tòní.
Kí lẹ̀ ẹ́ expect lọ́la?
Kí lẹ wá fẹ́ kọ́ lọ́wọ́ bó ṣe fún yín lọ́la?
Kọ́dà ń bẹ́ẹ̀ ní ẹ̀yin ọmọdé ẹjọ́ ọmọ ọmọ fún bàbá adájọ́ àdábì náà tí ẹ̀ tún jiyàn tòní náà.
Ẹ̀yin ẹjọ́ yọ wọ́n
Ẹ ìfẹ́ tàná kọ́ gbé. Iná ìlú ọ̀rọ̀ fún mi yìí ìkéde ojú òkú ní àyè. Kí wá yé kí bàbá adájọ́ ṣe. Àbí kí wọ́n á sọ fún mi lẹ́nu mi pé kí wọ́n sọ pé wọ́n kírun ò kírun ṣé mo sí èrè ní.
Ọ̀rọ̀ wọn kẹ́lí sí méje lẹ́ni kébù mi yìí, ìdí ìsọ débẹ̀ ni. Ìdí bàbá tó bẹ̀ náà ni pé solution tó yẹ kẹ́ ẹ ṣe sí ti ń ṣẹlẹ̀ nísìnyí, òun náà ní kẹ́ ẹ padà bí tẹ̀ lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ bá mùtú mọ́kàsí náà jẹ́ ẹ bá jà freely squarely. Ẹ má jẹ́ kí kìtì kan ó wà lẹ́mìí yín. Kò sẹ́ni tí tó máa ṣe tán. Wọ́n láì ẹ̀ ní títẹ̀sí àdáwà fẹ́ náà lọ ní kẹ́ ẹ mọ́ sí àgbákò méjì tí mo wí ni. Ẹ sì ẹ̀sìn.
Òde ní.
Wàláhì ẹ gbọ́dọ̀ sí ẹ̀sìn. Ẹ̀dùn òbí wọn bá dé, wọ́n làwọn tún gbà bọ̀dẹ̀.
Ẹ̀ẹ́n.
Ẹ wá fẹ́ bá àwọn tí ò ní mọ̀ ní kí wọ́n máa lò lọ, wọ́n ti fẹ́ máa gbà bọ̀dẹ̀ wọlé fún wọn. Lẹ́ni tẹ́mi tí jọ́ ti kú sí adáwà àbẹ́là tí mo sọ fún yóò pé yóò sí ẹ̀sìn. Èyí wá sọ fún yín náà nù, òun nìkan kí ó sẹ̀sìn wọn nísìn, gbogbo ẹ̀yin tẹ̀ ń kún náà ẹ̀sìn ẹ̀sìn.
Lẹ́yìn tó búṣe Ádámà yóò ṣe ẹ̀sìn, gbogbo ẹ̀yin tẹ́ bá tún kún ní ẹ̀sìn ẹ̀sìn.
Bóun ọba bá tán ìtẹ̀lé sọ fún àwọn tí ń kú wọ́n ti rí nù. Bẹ́ẹ̀ bá padà, ẹ̀fí ilẹ̀. Bẹ́ẹ̀ bá ràn lọ́wọ́ ní aburú ni wà láì bó bá bẹ̀rẹ̀ sí sí ẹ̀sìn, ẹ̀yin tẹ́ ẹ̀ ràn lọ́wọ́ tẹ́ ẹ fẹ́ gbé wọlé ní ẹ̀sẹ̀ sí pẹ̀lú ẹ̀.
Àbí bẹ́ẹ̀ bá ràn lọ́wọ́ lórí aburú ni tó bá bẹ̀rẹ̀ sí ṣe ẹ̀sìn, ẹ̀yin tẹ́ ń kún tẹ́ fẹ́ gbé wọlé ní ẹ̀sìn ẹ̀sìn pẹ̀lú ẹ̀.
Akàdákẹ́ àwọn òyìn ni o. Ẹ mọ́ rò kó tó nù wá, èmi wo gbogbo tẹ́ ẹ̀ ṣe fún lù, ìtọ́ yẹ kẹ́ ẹ ṣe nu. Pàtó wà ti sọ lónìí nù, yìí tó sọ pàtó lọ́la. Lọ́rọ̀ yìí lọ́rọ̀ yìí. Ìtọ́kàn lọ́rọ̀ àfàgbà lẹ́yìn náà tún jà sí nísìn. Ọ̀rọ̀ kejì nù. Àfàgbà yìí náà lẹ́yìn náà tún jà sí láàrin ara wa bá a ti mọ̀ yìí. Kí lẹ fẹ́ lòdì àfàgbà náà? Ìtẹ́ ẹ fẹ́ ṣe fún yìí lọ pàtàkì. Ẹgbẹ́ ìtẹ́ ẹ fẹ́ ṣe fún ajáde. Ẹ bọ́ bá àfàgbà wá. Ẹ̀yin àwọn àfàgbà gbé yìí kú bẹ́ẹ̀.
Ní ẹgbó kọ kalẹ̀, ọ̀rọ̀ kọ́kọ́ ní ká máa wá káàkiri.
Gbé tó jáde.
Ètò ní kẹ́ gbé jáde. Àti iṣẹ́ gidi tí ó wúlò fáwọn ẹni òní àti tọ́lá.
Àti iṣẹ́ tí gbogbo aburú ní jáde lọ ní ìjọba rẹ ti wọ́n. Mo fẹ́ dàbàgbà, mo fẹ́ dàbàgbà, iná ló ti ra àwọn ọmọ kéékèèké yìí náà o, tọ́jú ojú ojú tèmi yìí náà lọ. Tí wọ́n bẹ̀rẹ̀ rádaràdà yìí. Níjó lọ bá fi ìyànjẹ àfàgbà nílọrin. Sọba alágbára kọfẹ́ nìkan jà àfàgbà nílọrin ni. Àbẹ̀rẹ̀ fún ọmọ tí ń ṣe. Sọba àlọrin ṣe sọdá kọfẹ́ nìkan jọ àfàgbà. Lẹ́yìn àwọn bàbá tó bí wọn. Kò ní sí ọmọ òní jẹ àfàgbà tájà mọ́ lọ́rọ̀ èdè oyè tó bá fún yẹn wọ́n mú. Ẹ̀sìn wa tẹ́ẹ̀fì ṣe fún wa ní. Ẹgbẹ́ tó jáde bẹ́ẹ̀ bá mẹ́tò ẹgbẹ́ rẹ̀ á ṣe fún yín. Akúfẹ́sẹ̀ ẹ̀já ṣe. Bàbá àtàlù sì fi lúlẹ̀ láyé fi lúlẹ̀ fún yín nísìn. Ẹ wá sọ fún wa pé nísìn gbogbo ẹ̀ nísìn yìí nísìn yóò máa lọ bẹ́ẹ̀. Ijó ni àwọn ọmọ yóò ní máa pààyàn. Ijó ni wọn ò ní máa jẹjẹrẹ. Ijó ni wọn ò ní máa ṣèbàjẹ́. Ẹ̀rù ló o. Torí pàtẹ́ tó ní ẹgbẹ́ ó ti bẹ̀rẹ̀ sí bọ́ ẹbí ọ̀fẹ́ bú yín ìmọ̀ràn yín gbà yín. Torí pé ìlú bọ́ bá bàjẹ́ tán ìnìkan tí ọkàn yóò kèmí náà. Ìta ṣe fún ìlú ni ẹja wá. Sòye bẹ́ẹ̀ bá ní nǹkan kan lọ́pọlọ tẹ́sí ẹ̀bà àwọn tó bá ní lọ́pọlọ wọ́n júwe ọ̀nà fún yín kó tó jù. Subhanallah.
وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان حبيبتان على اللسان، ثقيلتان في الميزان، حبيبتان إلى الرحمن. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin.
والحمد لله رب العالمين.
Allahu Akbar.